Gbọ́ta la lè pè ní abiyamọ tòótọ́, abiyamọ òdodo, abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ṣàbíamọ tó dúró tọmọ tán, tó sì dúró nídúró wípé ikú tó bá máa pọmọ òun kó yálà pa òun ni, àbí irú abiyamọ wò? Ọ̀rọ̀ ńlá ni. Nínú fọ́nrán yìí, ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ nǹkan tí King Dr. Saheed Òṣùpá tí wọ́n sọ nípa ìyá tó bí Alhaji Wasiu Alabi Pasuma tó dolóògbé lọ́jọ́sí. Ìdí gan tí King Dr. Saheed Òṣùpá ṣe rí ìyá Paso gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́, abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, abiyamọ tó fi ń tọrọ ọmọ, tó sì ṣe pé torí irú abiyamọ tí ìyá yìí jẹ́ gan ló jẹ́ kí wọ́n attend burial ẹ̀, pé kì í ṣe títorí Pasuma gan làwọn ṣe attend burial yẹn, bí kì í ṣe irú abiyamọ tí ìyá Paso tó jẹ́ lásìkò tó wà láyé. Wọ́n ní abiyamọ tòótọ́, abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, abiyamọ tí dúró tọmọ, tó sì máa ń dúró lórí wípé àfikọ́ ọmọ òun ó ṣoríire, kó là kó yanjú, ikú tí ò bá sì mú lọ kó yá máa mú òun lọ ni. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jìjọ gbọ́n gbogbo tí King Dr. Saheed Òṣùpá tí wọ́n sọ nípa ìyá Paso nínú fọ́nrán yìí. Kẹ́ wá máa bá mi fòpinion ti yín nípa ìsí comment. You are welcome to CrossblogX TV. Remember to subscribe, like, share and follow us.
Ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ lẹ́nìí tí máa ń sọ, àwọn onílàákàyè máa believe ẹ̀. Ṣe rí màmá tó kú yẹn, kó ń ṣe tó ní Pasuma mo ṣe lọ síbẹ̀, wọ́n appreciate màmá yẹn gan. Bẹ́ẹ̀ ni.
Kí lẹ rí sà?
Màá ṣàlàyé fún yín. Ṣe rí bí màmá mi ṣe rí ló jẹ́ kí n appreciate màmá yẹn. Màmá yẹn, she stood pé mo wà lẹ́yìn ọmọ yìí, mo lè máa sin débi tí ẹ̀rù ti ní bá. Mo máa ń fẹ́ràn kábíyàmọ́ máa ṣe bẹ́ẹ̀. Kò yẹ ń sìn ṣe rábẹ́ àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀, kò máa jẹun ló bí mi, tó bá ṣe dáadáa sọmọ tiẹ̀ tó dúró ti bẹ́ẹ̀ yẹn, mo máa appreciate wọn. Kò sí nǹkan tí mi lè ṣe ó yọ bẹ́ẹ̀. Ṣe ó lójú wọnú àwọn abiyamọ wọn sábà dúró tọmọ bẹ́ẹ̀ yẹn, kó dúró sí point pé ní tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀, àfikún máa wọn ṣoríire. Irú èmi sìn, ikú máa dúró tì, ó gbọ́dọ̀ débi tó lọ lọ́pọ̀ àwọn máa tèmi. So tí máa rí ẹlòmíì
Ikú ẹ ó máa dúró tọmọ mi.
Ikú tó fẹ́ pọ̀ mọ́ mi kó pa mí, nǹkan tó fẹ́ ṣe wọn kó ṣe mí, òun ló ní problem ló ṣẹlẹ̀ sí mi. So mo. Èmi láṣọwọ́ èdè bí ẹni ṣòwò kòkó bàbá súlẹ̀ àwọn òkúndùn orin ṣọ̀bọ̀ lọ́yọ̀ kí ẹnu bí olúkòǹdó abẹ́ fárí ṣọ̀bọ̀ gbọ́lá ṣọ̀bọ̀ gbàdé orin, orin ò jẹ́ ń sùn, orin ò jẹ́ ń wó. Kò tí. So bí ìdààmú lékè ó ní mo jẹ́ ń gbà náà bẹ́ẹ̀ ni. So but pẹ̀lú ẹ̀, àfa fẹ́ràn mi kan torí pé tó bá ti kọ́ mi ní nǹkan báyìí kan máa stick ni. Most things tó kọ́ mi ní secondary school ṣì wà lórí mi. So púpọ̀ nǹkan ni mo mọ̀.
Very magnetic.
Tó nígbà tí mo wà secondary school sí, mo ṣe rántí tó kọ́ wa ní health science nígbà mo ṣe rántí pé ẹ mo ṣe rántí àwọn enzymes tó ń kàtàlẹ̀ sóúnjẹ, àwọn pepsin, ptyalin, rennin, mo ṣe rántí ẹ̀. Mo ṣe rántí pé tá a bá jẹun, pé tá a bá jẹun tó bá pé bí body bá ṣe convert glucose glycogen tí glycogen tá a padà ń lo as fatty acid. Wọn nǹkan yẹn ni mo ṣe wọn. So gbogbo nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa rántí. So oríṣiríṣi kan máa ṣe, because I was told by my mom pé wọ́n bí mi a year and 6 months, 18 months.
Nínú ìyá.
Bẹ́ẹ̀ ni mo fi.
Wọ́n wá ní kó kéde má wà lẹ́nu yín.
Ẹ ti wé yín.
Lẹ́wọ́n ní kéde.
Gbogbo ẹnu ti pé gbogbo eyín mi ló pé.
Lẹ́fi wálé ayé.
Bẹ́ẹ̀ ni, tí mo jẹ́ bá yín sọ̀rọ̀ sí gan, tẹ́yìn bá ká lé ní ọmọ àwùlọ́ làpàdà bọ́lá ṣe dá mi ní. Ok, ẹ jẹ́ ṣàlàyé fún ṣẹ́rí tó ṣẹlẹ̀ ni pé orin mi wà spiritual. Òye ń sìn, orin máa ń wọnú mi bí àlùjọ̀nù.
Inú ẹ̀mí.
Tálùjọ̀nù orin bá ti dé mi rántí láti rẹ́rìn. Ẹ má bínú, màá bẹ̀ sí rẹ́rìn.
Wọ́n ti tọrẹ sí fíìsì.
Àwọn ọmọ ọlọ́dún wọ́n yára o.
Sọ́mọ tẹ̀lé lálẹ́, ọlọ́mọ bèbè oníjó, ìròyìn gbèrè kélékè. Ìròyìn gbèrè kélékè.
Wow, ẹ wo bí King Dr. Saheed Òṣùpá, bí wọ́n ṣe blend máwọn tó wà nínú studio. He is such a lively and friendly person. Ẹ̀yìn ẹ̀yìn á dẹ̀ ti rí lára wọn níbi tí wọ́n enjoy ara wọn gan dé, wọ́n tún dáńsíá pẹ̀lú àwọn tó wà níbi bẹ̀. Kí ló opinion ti yín nípa nǹkan tí wọ́n sọ kalẹ̀ yìí? Ẹ máa bá mi jù sí comment. Fáfàní ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ìpolówó ọjà, torí wọ́n ní ìpolówó ọjà báyìí òun ni àgúnmu òwò, ẹ máa message wa lórí WhatsApp. Ká tó máa lọ, ẹ jẹ́ ká lọ gbọ́ ìpolówó yìí ní ráńpẹ́.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.